Ìtàn kékeré.
Ìtàn jẹ́ àgbọ̀.
Ìtàn kékeré.
Ìtàn jẹ́ àgbọ̀.
Ẹ jẹ́ á sọ̀tàn kékeré kan.
Ìtàn jẹ́ àgbọ̀ ìtàn.
Ìtàn kékeré kan.
Ìtàn jẹ́ àgbọ̀ ìtàn.
Ìtàn yìí dorí òdorí.
Ìtàn jẹ́ àgbọ̀ ìtàn.
Ó dorí Ṣẹ̀gilọ́lá.
Ìtàn jẹ́ àgbọ̀ ìtàn.
Ṣẹ̀gilọ́lá aya balẹ̀.
Ìtàn jẹ́ àgbọ̀ ìtàn.
Ṣẹ̀gilọ́lá goes to school.
Ìtàn jẹ́ àgbọ̀ ìtàn.
Ṣẹ̀gilọ́lá relé ìwé.
Ìtàn jẹ́ àgbọ̀ ìtàn.
Ṣẹ̀gilọ́lá relé ìwé.
Ìtàn jẹ́ àgbọ̀ ìtàn.
Òyìnbó kàbìtì kàbìtì. Ṣẹ̀gilọ́lá ń relé ìwé. English speaking machine olórí ń relé ìwé. Gbogbo ìlú ẹ bá wa yọ̀ o. Òyìnbó kàbìtì kàbìtì Ṣẹ̀gilọ́lá ń relé ìwé o. English speaking machine olórí ń relé ìwé. Gbogbo ìlú ẹ bá wa yọ̀ o. Ẹ jẹ́ á sọ̀tàn kékeré kan.
Ìtàn jẹ́ àgbọ̀ ìtàn.
Ìtàn kékeré kan.
Ìtàn jẹ́ àgbọ̀ ìtàn.
Ìtàn yìí dorí òdorí.
Ìtàn jẹ́ àgbọ̀ ìtàn.
Ó dorí Ṣẹ̀gilọ́lá.
Ìtàn jẹ́ àgbọ̀ ìtàn.
Ṣẹ̀gilọ́lá aya balẹ̀.
Ìtàn jẹ́ àgbọ̀ ìtàn.
Ṣẹ̀gilọ́lá goes to school.
Ìtàn jẹ́ àgbọ̀ ìtàn.
Ṣẹ̀gilọ́lá relé ìwé.
Ìtàn jẹ́ àgbọ̀ ìtàn.
Ṣẹ̀gilọ́lá relé ìwé.
Ìtàn jẹ́ àgbọ̀ ìtàn.
Òyìnbó rèé pẹ́rẹ́rẹ́, òyìnbó rèé pẹ́rẹ́rẹ́, òyìnbó sísọ bí ọ̀pẹ rẹ̀. Olórí ń sọ kísà, Ṣẹ̀gilọ́lá ń sọ yéye. Ó kojú ìwé o, ó tún ka ẹ̀yìn ìwé mọ́. Ará ẹ bá wa yọ̀, Ṣẹ̀gilọ́lá goes to school. Ẹ jẹ́ á sọ̀tàn kékeré kan.
Ìtàn jẹ́ àgbọ̀ ìtàn.
Ìtàn kékeré kan.
Ìtàn jẹ́ àgbọ̀ ìtàn.
Ìtàn yìí dorí òdorí.
Ìtàn jẹ́ àgbọ̀ ìtàn.
Ó dorí Ṣẹ̀gilọ́lá.
Ìtàn jẹ́ àgbọ̀ ìtàn.
Ṣẹ̀gilọ́lá aya balẹ̀.
Ìtàn jẹ́ àgbọ̀.
Òun ló relé ìwé.
Ṣẹ̀gilọ́lá o.
Àti pé irú ẹbọ wo làárù?
Ẹ àwò.
Àwọn oúnjẹ.
Orú ẹbọ wa àbẹ́tùtù láàrú táwọn ọ̀rúnmọlẹ̀ fẹ́ gbà yín, mo fẹ́ mọ̀.
Baálẹ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi ṣe lérò, ṣebí ń lọ ìrìn àjò láti lọ tẹ̀síwájú lórí ẹ̀kọ́ ẹ̀ ni. Ẹni tí bá wà ń lọ rúrìn àjò báwọn, ògùn làbọ̀ kí ọ̀nà ò lè là fún.
Bàbá, ọ̀dà kábọ̀gùn lóòótọ́.
Ẹ oògùn bíi bó o. Ẹ wo àbọ̀gùn, àmọ́ ẹ jẹ́ ká kó kàrámọ̀ bò ó, ẹ jẹ́ ká gbé ká fẹ́ lójú, ká dàbò.
Kí jẹjẹ tí ọ wà ń bẹ.
Jẹjẹ jẹjẹ tí ká bọ bí òòṣà bíi 15, ká bọ Ọya, ká bọ Ọ̀ṣun.
Kégbó jáde.
Kégbó jáde, ká halẹ̀ kóró jáde, ká bọ Èṣù.
Kó kìkì ọkàn.
Kíkọ́ ọkàn kí gbogbo èèyàn mọ̀.
Ọ̀dà náà tó wáyé pé bẹ́ẹ̀ ṣe fẹ́ nu, èmi náà wà lọ tọ́ra mu.
Tí ẹ ti jẹ́ tó múra, ṣé ìwọ lọ́nà wo díẹ̀ ni? Ebi bàbá ní ọ̀nà wo díẹ̀. Ìwọ lọ́ọ́ lọ ṣàlàyé gbogbo tó bá fẹ́ ká ṣe, ọ wà bá mi. Èmi lèmi ọ wà sírò owó tó bá yẹ ká ná, ńlọ bá bàbá ń gba owó fún ọ, yóò sì á lọ múra kí n tiẹ̀ ti jẹ́ pẹ̀lú múra múra.
Owó tèmi sì ni ìyàwó mi sì ránṣẹ́ fún.
Ọ̀mọ̀wé kan ń bẹ nílẹ̀.
Ògún lágá ayé òsùn mọ́lẹ̀, olómi ló fẹ̀jẹ̀wẹ̀, ọ̀làsán ló fi gbà mọ̀ kí mọ̀ bóra ẹbọra dúdú tí ń jẹ́ látọ̀ ọ̀pá. Ògún o, koríko odò tí ń rú mìnìmìnì tó mo tó dé lónìí o. Èmi Ògún wálé mo tó dé o, mo tó dé bí mo ṣe dé, kẹ́ẹ̀tún wá gbà mí o nítorí Ṣẹ̀gilọ́lá òun ni mo fi wá o.
Ìtàn kékeré.
Iṣu rèé o, iṣu rèé, mọ́jọ́rọ́ rẹ mọ́jọ́ oṣù Ṣẹ̀gilọ́lá o.
Àṣẹ, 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 àṣẹ.
Ẹ̀wà rèé o, Gbogbo bí ire ayé kó máa wá Ṣẹ̀gilọlá kiri ni o. Àgbàdo rèé, àgbàdo yẹgẹ rèé. Gbogbo ẹni tí bá ń bínú Ṣẹ̀gilọlá ẹ yo Ògúnláka yóò sùn mọ́lẹ̀ kó yanjú rẹ̀ ni.
Àṣẹ, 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 àṣẹ.
Tó iyọ̀ rèé, wọ́n ní oṣù òlé ò gbọ́dọ̀ jáde o, kò gbọ́dọ̀ jẹ́ nǹkan èèwọ̀. Ẹ yọ gbogbo ẹnikẹ́ni tí bá ti ń jẹyọ̀ láyé kó má bínú rẹ o, kó má fi yọ̀yọ́ kúrò ní ewu ni o.
Àṣẹ, àṣẹ, àṣẹ. Epo.
Òyìnbó kábìtì kábìtì.
Epo rèé o, wọ́n ní epo pupa ni mo lè àjẹ́. Ẹ yọ ẹ̀yin ìyá mi ọ̀sán mọ̀fíà. Adépẹ́milé lórúkọ tá a pè wọ́n epo, ọ̀rọ̀ dùn tán lórúkọ tá a pè wọ́n ọyọ̀, awọ̀lúmọ̀tẹ́ lórúkọ tá a pè wọ́n omi. Gbogbo ibi tí Ṣẹ̀gilọlá bá ti ń dé báyìí, kó mọ rírì owó, kó mọ kórè ọmọ, kó mọ tó bá wà ọmọ jàmù, kó mọ lọre, kó mọ bọre. Ilé ẹ̀kọ́ tí wọ́n ń lọ Ògúnláka yóò kó wọ́n bá mi sọ lọ. Gbogbo ibi kíbi tí bá lọ ọmọ kórè bọ̀ wá. Kọ́kúrọ̀rọ̀ kí ẹ yọ ọ̀pọ̀ yín rè o, afún yín ní tiyín lẹ́nìí kẹjẹ ń dá ṣe lónìí kó gbà o.
Wọ́n lè olùrọ́jú ọbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ọ̀rọ̀ Ṣẹ̀gilọlá bó bá délé ìwé kọ́ ọ̀rọ̀ ó yanjú. Kó dẹ̀rọ̀, kó túbà, kó tùsẹ̀.
Ẹ mú rèé o, má jẹ́ orí jàǹbá ọkọ̀ o. Gbogbo ibikíbi tí bá ń lọ báyìí kó máa kórè owó wálé ni o. Ìwọ Ògúnláka yóò sùn mọ́lẹ̀ ẹ yọ owó ogún ìlú wa yìí kó wá gbèsè kí lọ lálẹ́ yìí o, kó wá jẹ́ kó kórè owó, kó kórè ọlà ilé ẹ̀kọ́ tí ń lọ, kó wá jẹ́ kó múre wá bá wá lù ú. Ìròyìn ayọ̀ ló jẹ́ ká rí gbọ́ o. Obìnrin bí kú, obìnrin bárùn tẹnu obìnrin àgbọ̀ ẹnìkan ìgbẹ́gbẹ́ lórí ìjà tó ẹ̀yin tó láyé à ń yọ tó fò àsílẹ̀ ni.
Òyìnbó rèé pẹ̀rẹ̀rẹ̀, òyìnbó rèé pẹ̀rẹ̀rẹ̀, òyìnbó sísọ bí ọ̀pẹ.
A ti ṣe bí wọ́n ṣe é ṣe o, kẹjẹ kó rí bí yóò ṣe yẹ kó rí o. Tó ẹ̀yin olóye.
Yọ̀ọ̀yàn yọ̀ọ̀yàn yọ̀ọ̀yàn.
Àwọn tó ẹ̀yin tó láyé o, ìbáyé o, ó rèé tẹnu obìnrin àgbọ̀ ẹnìkan ìgbọ́ tẹnu òrìṣà. Ẹ yọ obìnrin bí kú, obìnrin bárùn, kò bí kú dànù lórí rẹ. Oyè tó yà mí o, kò jẹ́ orí mi rè.
Ògúnláka yóò sì mọ́ lọ sí o.
Orí mi rè o, Ògúnláka yóò sùn mọ́lẹ̀ olómi lẹ́fẹ̀ẹ́ jẹ̀wọ̀ lásán lẹ́fi gbà mọ́.
Ṣẹ̀gilọlá.
Ọ̀rọ̀ kọlùwọ̀ ìmọ̀ kọlùwọ̀ rẹ̀ sábà o. Ìmọ̀ kọlùwọ̀ rẹ̀ pàlà o. Àrùn lòrùn rẹ̀ rọ̀. Ọ̀pọ̀ ìdàkọ́ mọ̀ bí mo kọ́ ní òun wá. Ìmọ̀ kọlùwọ̀ rẹ̀ bá o. Àrùn kọlùwọ̀ ìmọ̀ kọlùwọ̀ rẹ̀ pàlà o. Àkúrẹ́ lọ bí ọ, òye ní wọ́n pè é. Àkúrẹ́ lọ bí ọ, òye ní wọ́n pè é. Kí wọ́n ayé dọ́gba tẹ̀lé wọn àtàyò pa ilẹ̀. Ọdún ìfẹ́ Àkúrẹ́ bá ò ṣe tẹ̀lé jù. Oyè yeye ní lọ bí ọ, òye ní wọ́n pè é. Kí wọ́n ayé dọ́gba tẹ̀lé wọn àtàyò pa ilẹ̀. Ọdún ìfẹ́ Àkúrẹ́ bá ò ṣe tẹ̀lé jù. Àkúrẹ́ lọ bí ọ, òye ní wọ́n pè é. Àkúrẹ́ lọ bí ọ, òye ní wọ́n pè é. Kí wọ́n ayé dọ́gba tẹ̀lé wọn àtàyò pa ilẹ̀. Ọdún ìfẹ́ Àkúrẹ́ bá ò ṣe tẹ̀lé jù. Àkúrẹ́ lọ bí ọ, òye ní wọ́n pè é. Àkúrẹ́ lọ bí ọ, òye ní wọ́n pè é.
Ó ṣe kókó ṣẹ́gi kú oríire. Kọ́mọ́ mi kàwé o, kọ́mọ́ mi kàwé o, nítorí ọ̀la rẹ̀. Ó ṣe kókó ṣẹ́gi kú oríire. Ó ṣe kókó ṣẹ́gi kú oríire. Kọ́mọ́ mi kàwé o, kọ́mọ́ mi kàwé o, nítorí ọ̀la rẹ̀. Ó ṣe kókó ṣẹ́gi kú oríire. Kọ́mọ́ mi kàwé o, kọ́mọ́ mi kàwé o, nítorí ọ̀la rẹ̀.
Èèyàn tí ó fojú rẹ̀ sọ wọ́n nínú àdúgbò.
Ẹ ṣeun o. Àbẹ́ bá gẹṣin nínú mi kò lè kọsẹ̀. Inú mi wá dùn bẹ́ẹ̀ ṣe tú yáyá tẹ́ tú yáyà láti wá bá Ṣẹ̀gilọlá mi yọ̀. Olórí mi ní tòótọ́. Ṣé wá rí bí ṣe wá lọ tó lọ ń kàwé yìí? Tí ó bá wá padà bọ̀, àwọn èrè bọ́ kàbìtì kàbìtì.
Ọmọkùnrin lálẹ́ èdè ra ò bá mẹ́. Ọmọ mọ̀ sákúrẹ́ lálẹ́ èdè ra ò bá mẹ́. Ìwọ lọ́wọ́ wá ọmọkùnrin ọ̀dọ́ náà o. Èmọ̀sùkú apákùn àlìlú ọ̀dúndún. Ọmọ mọ̀ sákúrẹ́ lálẹ́ èdè ra ò bá mẹ́.
Ẹ wo ilé mú mọ́ra mo balẹ̀. Akílódé ara mi ò gbá mọ́. Ebí mi nìyàwó tẹ kọ́kọ́ fẹ́ nu ilé yìí. Ẹ kí ló wá dé tẹ́ ẹ tiẹ̀ wá rò pé ó yẹ kẹ́ ẹ ṣayẹyẹ fẹ́mi náà? Kí ló dé èyí lè gbà mọ́ káyọ̀ lè gbà mọ́.
Tẹ́ ẹ mọ́ gbéyàwó yín gan, kí ni ó ń ṣe?
Kí n tiẹ̀ sí òrè ọ́ mo ní bí ọ ni ṣé nǹkan mọ́ sí ọ àbí ṣé ìwọ wà ń bẹ̀ ń gbà wọ́n fẹ́ mi wọnú ilé mi. Kì í ṣẹjọ́ rẹ̀. Ó lè mọ̀ bù mí nígbò jẹ́ pé ọwọ́ ni wọ́n fi ṣaṣọ rẹ̀ wọ̀.
Ó dà ń gbà náà, ẹ má bínú o.
Ẹ wọ́n bẹ̀ mí, wọ́n bẹ̀ lẹ́bẹ̀ yà àwọn ìyá rẹ̀ ni olọ́bẹ̀ lé.
Ọkọ olùsẹ́ ń gbọ́ báwọn kíyàn kankan mọ́ tanu sí ìyá mi o, yín láàfin wọn o, yín láàfin wọn ní kẹsàn-án kí wọ́n máa kọ́kọ́ máa rìn sí méje.
Wọ́n lè lẹ́kẹ̀ẹ́ bẹ̀ ẹ lẹ́kẹ̀ẹ́ mi.
Báyẹ̀ ó lọ wọn láàfin mi.
Yín láàfin ni mo sọ.
Nígbà wọn gbé ọ sépè.
Àìfẹ́ ní pé ní àìfẹ́yọ̀pẹ̀yàn tí márùn oko sọ́bà tẹ́wọ̀lú ẹ̀yin níwájú èmi ọkọ ìlú lè wọ́n ń jẹnu gbìrìgbìrì tẹ́ ń gbẹnu bí màálù gbé mọ́ngòrò.
Ẹ má bínú, ẹ má bínú.
Ìbàjẹ́ yín máa wà pọ̀ o. Ẹ má lẹ́kẹ̀ẹ́ rẹ, mo fẹ́ gbọ́ kankan lẹ́nu rẹ mọ́. Mo mọ ohun tí ì ṣe, mo mọ ohun tí ì ṣe torí pé bẹ́ẹ̀ ṣe wà ẹ lọ́gbọ̀n kankan lórí ẹ kú lórí lánàá. Ẹ wò ó, bẹ́ẹ̀ bá mọ̀ pé ẹ ní ohun gidi kan tẹ́ ẹ bá ń sọ, ẹ kú lẹ́kùn wájú mi.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Kí ni nǹkan tẹ́ wá fẹ́ báyìí?
A fẹ́ kẹ́ ẹ ṣayẹyẹ fáwa náà.
Ayẹyẹ?
Bẹ́ẹ̀ni.
Orú ayẹyẹ wo?
Bó tiẹ̀ jọjọ́ òbí kẹ́sàfin nǹkan kan sórí àwa náà.
Àbí.
Ṣé sí ilé ìwé tẹ́ lọ ni àbí ti ilé ìwé tẹ́ fẹ́ lọ? Ẹ̀yin tẹ́ kú lórí débi pé ẹ lè fìdí ògo kan hó, ẹ ń béèrè fún ayẹyẹ. Ayẹyẹ kọ́, ayẹyẹ ni. Tẹ́ bá ní nǹkan míì tó lọ́pọlọ lórí kẹ́ pè mí, ẹ̀yin oníranù sí.
Baálẹ̀.
Ọkọ ìlú sí ìta wa ń sọ yìí sọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ ni.
Ẹ ṣe àgbà ìyá wa, wọ́n máa fi wálẹ̀ lọ.
Dákun, mo bá ń sọ̀rọ̀ rárá, mo sì bá ń sọ̀rọ̀ rárá. Ah, orí mi o, kí ló wáá dé tèmi ò wá dábọ́kọ mi sọ̀rọ̀ jẹ́jẹ́ tí mo fi mú ọmọbìnrin.
Ìyá wa, ìyún ni ọmọ sọ ọkọ yín bíbó sọkọ tí nìkan á ní ṣé èso ọkọ tèmi náà ni ìyún ni kẹ́ mọ́ gbé wa. Ẹ dákun, ẹ wò, ẹ̀yin náà lẹ fàgbà tó.
Sórí ò burú.
Orí tèmi ò burú, ẹ wò, ẹ̀yin lẹ fàgbà tó.
Orí mi ò, èmi ní ìfàgbà tó. Ẹ ibà ọmọdé nìwọ, ẹ ń gbọ́ mọ̀ pé àgbàlagbà ni mí pé ìfàgbà tó, kí ló dé tí wò wá fọmọdé tiẹ̀ wá tó? Orí mi ò, n tí sì bá àwọn ọmọbìnrin fàánú lé ara rẹ ò kọ sórí láàrin èmi àti ẹ.
Ọ̀mọ̀wé tó ń bẹ nílẹ̀ yìí o.
Ṣẹ̀gilọlá olójẹ́.
Òun ló rẹ̀lẹ̀ ìwé.
Ṣẹ̀gilọlá
You welcome.
Amen.
Wọ́n ní o káàbọ̀.
Ẹ ṣeun.
Anyway, Mr. John.
Yes, sir.
Take her to GS2.
Okay, sir.
Kí lẹ wí?
Mo ní ká mú ẹ lọ kíláàsì.
Èmi?
Kí ló dé?
Modern two mo ti dúró olóòwe. Báwo ni màá tún ṣe bẹ̀rẹ̀ bí mo bá dé? Ó kéré jù, mo gbọ́dọ̀ wà ní tírì. Tírì mo fẹ́ o.
JSS 3.
Ó dà. Tírì lẹ́fẹ̀ẹ́.
Tírì.
Mr. John, Please take her to GS3.
Yes, sir. Okay, jẹ́ ká lọ.
Ìtàn kékeré. Ẹ jẹ́ á sọ̀tàn kékeré.
Ìyàwó baálẹ̀. Abẹ́rẹ́ ló ṣe. Ṣé mi ti ṣìyàn gbà sí school báyìí?
Ó dorí Ṣẹ̀gilọ́lá. Ṣẹ̀gilọ́lá aya baálẹ̀. Ṣẹ̀gilọ́lá goes to school. Ṣẹ̀gilọ́lá relé ìwé. Ṣẹ̀gilọ́lá relé ìwé. Òyìnbó kábìtì kábìtì. Ṣẹ̀gilọ́lá ń relé ìwé. English speaking machine. Olórí ń relé ìwé. Gbogbo ìlú ẹ bá wa yọ̀ o. Òyìnbó kábìtì kábìtì. Ṣẹ̀gilọ́lá ń relé ìwé.
Some can live but have no food. We are full.
Ẹ jẹ́ á sọ̀tàn kékeré kan.
Ìtàn jẹ́ á gbọ́ ìtàn.
Ìtàn kékeré kan.
Ìtàn jẹ́ á gbọ́ ìtàn.
Ìtàn yìí dorí ò dorí.
Ìtàn jẹ́ á gbọ́ ìtàn.
Ó dorí Ṣẹ̀gilọ́lá.
Ìtàn jẹ́ á gbọ́ ìtàn.
Ṣẹ̀gilọ́lá aya baálẹ̀.
Ìtàn jẹ́ á gbọ́ ìtàn.
Ṣẹ̀gilọ́lá goes to school.
Ìtàn jẹ́ á gbọ́ ìtàn.
Ṣẹ̀gilọ́lá relé ìwé.
Ìtàn jẹ́ á gbọ́ ìtàn.
Ṣẹ̀gilọ́lá relé ìwé.
Ìtàn jẹ́ á gbọ́ ìtàn.
Òyìnbó rèé pẹ́rẹ́rẹ́, òyìnbó rèé pẹ́rẹ́rẹ́, òyìnbó sísọ bí ọ̀pẹ rẹ̀. Olórí ń sọ.
Ẹ ǹlẹ́ o.
Níbo ló ti wá? Can't you speak English? No vernacular speaking here, okay?
Ṣé tí mi ò wá bá ń báyìí? Mo mọ̀ ríra mi kẹ́, mo mọ̀ wálé òwe o. You speak to you.
Next time, I want to speak with you, ma.
I want to speak you.
I want to speak with you, ma.
I want to speak with you.
Good, continue.
Yoruba speak, please.
You want to speak in Yoruba language?
Ẹ ṣeun. Appreciation.
All right, mo ń gbọ́.
Ibi tí ń pa mí látẹ̀ẹ̀kan. Ńgbò sì yá, wọ́n lu agogo. Bí gbogbo àwọn tó kù mi, wọ́n bá dà gìrìgìrì, wọ́n bá bóde. N bá rí wọn mọ́, n mọ ibi tí wọ́n lọ.
Wọ́n ti lọ jẹun nìyẹn.
Wọ́n lọ jẹun?
Yeah.
Ah, ṣé mi ò wá ní jẹun?
Ó yẹ kó tẹ̀lé wọn ni náà.
N lè tẹ̀lé wọn o, èmi olórí yóò mọ̀ tó gbóúnjẹ.
Ebi ń pa ẹ́ lóòótọ́, tí ebi bá pẹ́ dáadáa, wàá mọ bí wàá ṣe lọ gba oúnjẹ. Excuse me.
Ah, ṣé alágbàro mi ò wá ṣoko gbà báyìí? Lémi tó ṣe pé bá kí ni mo ń gbóúnjẹ fún mi lọ́dọ̀ baálẹ̀, yóò mọ̀ tó gbóúnjẹ pẹ̀lú àwọn ọmọ sùkúù. Èmi ò lè tó, mi ò jẹ́ mọ́ o.
Ẹ̀kọ́ ṣe kókó, ó ṣe pàtàkì. Ẹ rọra máa sọ olóyìnbó bọ́ọ̀lù.
Kábíyèsí.
Ẹ mi mọ rán sí i. Sọ ní pé ẹ ti rú gẹ́gẹ́, ẹ ti gẹ̀gẹ̀gẹ̀, ẹ fẹ́ jáde nìyẹn. Yeah, last time tí ẹ visit the school, Why does she lọ with different cars? I hope there's no problem. Nípa ló ṣẹlẹ̀.
Kábíyèsí, èmi ni mo jáde lọ síbi kan. Ìgbà tí mo ṣe tán níbẹ̀ yẹn ni mo tún lọ sí school. So that's the reason.
Yeah, but as a senior wife, you should be able to notify your younger wife that ó fẹ́ jáde lọ́la. You know, I want you both to be working together. Kẹ́ wà ní ṣọ̀kan. So tẹ́ bá wà nínú aquarium kan, you should be able to think the same way. Then again, apart from that, ìfẹ́ káwọn yẹn máa rí kí bóyá you trying to intimidate them, as in the school environment, even some teachers in the school, you might be feeling bigger. Wọ́n gbé mọ́tò wá lọ́la. No, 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 no. Everybody will be able to make it tomorrow, you understand? You know. The last time they lost, what about this lady? Hope you see her.
Segilola.
Yeah, Segi.
Segilola is doing well.
Kí ló ṣe ẹ́ lójú?
Kí ló dé?
Why must it be this Segi, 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 Segi all the time?
Excuse me, do you have any problem with her?
Mo sọ pé kì í ṣe nǹkan tí mo rò.
Kí ló ń rò? Kí ló ń rò?
And what are you insinuating?
Closeness yẹn ti ń pọ̀ jù.
Ah ah, olórí kékeré, ara ẹ ti ń gbóná jù o, ara ẹ ti ń gbóná jù. Ah, mo fẹ́ kó mọ̀ pé tó bá jẹ́ bára mi ṣe gbóná nìyẹn, wọn náà ò ní wọlé yìí o.
Tí ara ìyálé ẹ̀ bá gbóná bẹ́ẹ̀ yẹn, you won't come into the palace.
Àbí mo dẹ̀ fẹ́ kó mọ̀ wípé mo ti wà lọ́wọ́ kábíyèsí kí kábíyèsí tó gorí àpèrè yìí, kí wọn náà tó wá di olórí kékeré, ara ẹ̀ ti ń gbóná jù, máa ṣe díẹ̀díẹ̀ o.
Ẹ̀yin nìyẹn.
And I had never promised you that I'm taking somebody in, did I? If two of you don't mind, ẹ fẹ́ jáde ni. Excuse me, I have to visit
Kábíyèsí, ilé nìkan lè máa gbéyàwó yẹn wá.
Kí ni kí n fi ṣe?
Wọ́n ní ká tẹ̀lé mi ká ìjọ lọ pọn mi wá.
Ta ló ń tàn?
Sínú Alita.
Sínú Àlítà, ta ni ń jẹ́ bẹ́ẹ̀?
Wọ́n sínú wa lọ́dún kan.
Sínú Àlítà, ó ní ká lọ pọn mi wá àbí kémi kí wọ́n ó pọn mi wá? Èmi tó ṣe pọ̀ bàálù kan ni mí, kémi wá máa pọn mi ìwẹ̀ fún sínú Àlítà? Ó da nǹkan o. Jọ Àlítà rẹ tó ń ròyìn rẹ̀, ṣé òun ni house mistress ń sùkú ìyá àbí òun ni house master iléèwé tá a?
Wọ́n sínú wa lọ́dún kan.
Wọ́n sínú wa lọ́dún kan, kémi wá mọ pọn mi fún un. Ó dá bó bá bá ń rà Àlítà o, gbé mi sọ fún wípé ìjàkújà ló sí mi ń já o, ìdìkudì ní wèrè ń dẹrù tiẹ̀ o, ìwà àti ẹ̀ wọgbó pọ̀ ní ọdún yìí, ètò kòkòdún yìí parí, ìwà àtàlẹ́tà.
Báwo ló ṣe máa ṣépè láàrin iléèwé? Wá, wọn ò kí máa ń ṣépè bí o. Kí ló bá ṣépè wá?
Ẹ wò, ẹ sọ fáwọn ọmọ yín pé kóníkálukú wọn ó mọ̀ wọn ara wọn, ẹni ìpè máa pa ló pọ̀ nù wọn. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ìyàwó baálé ìlú kan ni mí, kọ́yẹ́ mọ́ orin ìfín mọ́ ìfẹ́ ní àrífín ábà.
A bá ọ sọ̀rọ̀, àmọ́ èpè tó ṣẹ́ yẹn, èpè tó ṣẹ́ yẹn gangan mo fẹ́ kó reverse ẹ̀. Èpè ó dà náà.
Kí lẹ wí?
Kó reverse ẹ̀, èpè ó dà.
Kí ni ìtumọ̀ rẹ̀?
Wọ́n ní kó dá èpè yẹn padà, wọ́n ní kó lóò ṣẹ mọ́.
Èèwọ̀ ilé wa ni.
Pé?
Ah, nítorí pé ibi tá a bá ti sọ̀rọ̀ tá a bá kó jẹ, àkúfà máa ń ṣẹlẹ̀ ń bẹ̀ ni.
Àkúfà.
Ẹ jẹ́ á sọ̀tàn kékeré kan.
Ok, ọmọ tó máa ṣẹlẹ̀, wọ́n á dá padà mọ́.
Ìtàn kékeré kan.
Ṣùṣùgbọ́n.
Ìtàn yìí dorí ó dorí. Ó dorí Ṣẹ̀gilọlá. Ṣẹ̀gilọlá aya balẹ̀.
Fún mi, fún mi. Ìyá mi ń bá irú rẹ̀ nítorí pé èsì ń bẹ lọ́wọ́ mi ọ̀kọ́ mọ́ jọ̀ọ́dá àkóso ọgbọ́n.
Hello, class. Please, henceforth, there should be no vernacular speaking in my class. And if anyone is caught, he or she will be seriously dealt with. Understood?
Yes, ma'am.
Good. And today, we are dealing with words and meaning. We have concord, monopoly, elevation, and simile. Now, who can tell me what is concord?
Concord.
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 Oh, want to give a try? Stand up.
MKO Abiola.
What?
Concord.
All right, all right, all right.
Ṣé ìgbà ni kí ló wá fẹ́ rìn?
See, I have warned you before the commencement of this class that no one should speak vernacular. And see, you have just committed an offense. But don't do that again, okay? What is your name? What is your name? I mean, kí ni orúkọ ẹ?
You will beat me.
Oh my God. Is that your name? Kí ni mo fẹ́ know ẹ fún? Oh, I'm sorry. Kí ni orúkọ ẹ?
Ń gbọ́n jẹ́ pé ẹ sọ pé a gbọ́dọ̀ sọ̀rọ̀ lédè Yorùbá, Yorùbá sì ló kọ mi, Ṣẹ̀gilọlá mò ń jẹ́, ìdí tí n fi dáhùn nù.
Oh my God. Good day.
You are affecting us. Yes. Kì í ṣẹjọ́ rẹ̀, mọ́mì tọ̀lọ́ ló dá gbogbo rẹ̀ lẹ̀.
Pátápátá là fọ́jú, kúbọ̀kúbọ̀ la dẹ́tẹ̀ o. Ojú àfọ̀fọ́ tán, ìyá ló fi ń jẹ nìyẹn.
Ẹ dúró ń bẹ̀. Ọwọ́ mi tẹ̀yìn méjèèjì lónìí àbí ọ̀tẹ̀ yìí. Jókà. Kí ló dé? Ẹ̀yin méjèèjì, ìwọ àti yín méjèèjì kejì rẹ, èmi lẹ̀ ń pè lóko. Lẹ́mi tó ṣe pé baálé ìlú wa òun lọkọ mi. Ẹ rí pé ẹ bàjẹ́, ó dá ikú pa yín lónìí.
My God! Who is this idiot?
Èmi ní idiot. Wọn èka gbàgbà.
Stop it! Don't
I said stop it! Now, tell me what caused all those misconducts. Why were you fighting?
We were coming from the class to dining. Then she met us on the way.
Èmi ṣì.
Will you shut up? Dem ló bá pè. Please continue.
She met us on the way, claiming we should be addressing her as our mother. She slapped me and started fighting me.
What? And you? Can you tell us your own side of the story?
Ẹ ṣeun.
Come on, Segi, speak in English. Now we are listening. Now tell us, how did it happen?
Báwo ni mo ṣe fẹ́ sọ adúrú ìtàn yìí ní èdè òyìnbó? Àfi kí n yà dákẹ́. Ah! Òyìnbó mọ̀ fìyà jẹ mí o.
Can't you talk?
Òyìnbó silence you.
Òyìnbó silence.
Ṣé wọ́n lè parí gbogbo ẹ̀kọ́ mi yìí báyìí? Pẹ̀lú gbogbo wàhálà tí ojú mi rí nínú iléèwé. Ah! Lémi náà, èmi odindi ìyàwó baálẹ̀. Èkó rìn fín, asín rìn fín, ológbò rìn fín, àwọn ọmọ píníṣín tí ò tiẹ̀ gbọ́ ọmọ onítọ̀hún. Wọn á mọ̀ sọ̀rọ̀ sí èèyàn. Èmi àfẹ́ èbò tí ò yé mi. Mo sáà mú un mọ́ra, mo mú un mọ́ra. Ṣùgbọ́n bó bá mà tá tí kò ṣùṣù, ìdí àmọ̀làmọ́ ni o. Bí ẹ̀kọ́ bá ṣe parí láparí rẹ̀, bí ó bá ṣe parí, Ọlọ́run ó ṣẹ̀mí lọ́tọ̀ọ̀tọ̀.
Local girl. Just continue with our discussion. So you can use our eight. I think eight.
Clap for him. Again. Now, what are the three arms of government? Can anybody tell me? You.
The legislative, executive, and judiciary.
Clap for him. Now, what is judiciary? You.
Judiciary can be defined as the system of courts that interprets and applies the law in the name of the state.
A round of applause. Again. Now, can anybody tell me what is democracy? Segi, you mean you can define democracy?
Yes.
Good, stand up.
Democracy. Government of the people, made by the people, and for the people. Na ìjà o. Everybody democracy na ìjà. Everybody democracy na ìjà. Government of the people ọ̀rẹ́ rẹ o. Ìrẹ́lẹ́rẹ́ wà lórí mi o, ọba Fújì ni mo jẹ. Jìjìrì jìjìrì jìjì. Ayé mẹ́ta jẹ́ ìbàdàn o. Ọ̀nìdẹ́gbò ìlẹ̀ o. NTA nìbàdàn o. Pẹ̀lú sọ́wọ́ pàpọ̀ èèyàn o. Wọ́n fàyìndé wá sí ìjọba orin. Nígbòkì pín méjì lọ́wọ́ tó. Ìjòyè mi pé méjìlá. Àyìndé wá sí ìlú ọba ni. Adétòwà lórí mi, ọba Fújì ni mo jẹ. Jìjìrì jìgì jìjìrì jìgì. Adétòwà lórí mi, ọba Fújì ni mo jẹ.
Kábíyèsí.
Ẹ ṣeun o.
Ẹ̀yin Kárólé, àwọn ìyálọ́jà wọ́n pa ọkàn pọ̀, wọ́n wá fìmọ̀ ṣọ̀kan, wọ́n wá rán aṣojú wa wípé kán wá kí kára ó lè wípé ẹ kú ilé dé olórí Ṣẹ̀gí o, aṣojú wọn náà rí.
Bẹ́ẹ̀ni, baálẹ̀, àárò olórí sọ wá púpọ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Baálẹ̀, ṣé ká má fi ọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ, àárò olórí sọ wá.
Bẹ́ẹ̀ni.
Èmi sì mọ̀ pé àárò rẹ̀ mọ̀ sọ yín.
Ẹ wò ó, kí n bá pààrọ̀ àárò rẹ̀ sọ mí. Àmọ́ ẹ wo ohun tí Ṣẹ̀gí lọ fún. Fún rírì ìlú ẹni. Tó bá padà dé tán, gbogbo ohun tí ń kó bọ̀ inú ìlú náà ní kó bọ̀ fún àǹfààní gbogbo wa ní, torí ẹ̀mí ìṣèjẹ́ kó sọ mí ju ìfẹ́ ìlú lọ.
Kárólé, Kárólé.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ṣé wàá rí, èmi náà wá gbàdúrà bó ti lọ láyọ̀ ni ó bọ̀ láyọ̀.
Àṣẹ.
Yóò wá bá wa náà láyọ̀.
Àṣẹ.
Ṣé wàá rí gbogbo oríire tí ń kó bọ̀ yóò ṣojú wa.
Àṣẹ.
Á wà jèrè bẹ̀.
Àṣẹ.
Gbogbo náà láti wá jẹnu oríire.
Àṣẹ, àṣẹ, àṣẹ. Ẹ ṣe.
Tí n bá ti ń wò yìí bá mọ̀ wò pé olórí bíi Ṣẹ̀gí ò mọ̀ pé méjì.
Ṣẹ̀gí ni ó.
Tó ń bẹ nílẹ̀ yìí o. Ṣẹ̀gilọ́lá Olójẹ́. Òun ló rẹ̀lẹ̀ ìwé. Ṣẹ̀gilọ́lá o.
Good morning, students. Good morning. Good morning, students. Good morning. Good. I want to get you informed that your exams are getting closer day by day, and I want you to get prepared, most especially the JSS3 and SS3 students. Now, I want you to do something for me. Do you know it? You don't know it. I want you to do less play, more reading. What do I say?
Less play, more reading.
And again?
Less play, more reading.
Less play, more reading.
Hey, you, what's your name?
I'm Oluwafemi, sir.
Be careful.
Yes, sir.
Ń bẹ nílẹ̀ yìí o.
Kábíyèsí, kábíyèsí, kábíyèsí. Gẹ́gẹ́ bí iṣẹ́ tí ẹ rán wa, a lọ sí ọ̀dọ̀ àwọn aráalé Ọlọ́ṣun pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìpàdé àti gẹ́gẹ́ bí ìtàn ṣe Gbé fún ẹnìyẹn. Táwọn ará agboolé, gbogbo mọ̀lẹ́bí àti ọ̀rẹ́ àti ará tí wọ́n fọwọ́ sí, tínú wọn dùn sí, ẹnìyẹn ni Adéwálé.
Adéwálé. Kábíyèsí.
Adéwálé ni.
Ẹ má jà torí àwíjàre kí tọ́ tán lẹ́nu Adéwálé.
Adéwálé Akóredé, ọmọ bàbá oníkòkó.
Àbí ọmọ tí máa dúró ti síkè ní bàbá rẹ̀ lólókì ń jọ nǹkan.
Bẹ́ẹ̀ni.
Bàbá olóyè, kábíyèsí, ọlọ́jẹ́ mi yín ogun. Ẹ mọ̀jà fọ lóòótọ́, kódà ká fi aṣọ onílé tọrọ fàlejò gẹ́gẹ́ bíi pé aráalé fẹ́ràn rẹ̀, ó sì jọba ọkọ ọmọ àlè ọ̀pọ̀ lágboolé ọ̀hún. Àmọ́ èyí tó fẹ́ lòdì sófin ń bẹ̀ láṣà tòde òní ni pé Adéwálé tẹ̀ ń wí, ọmọ tí bàbá rẹ̀ ń ta kòkó kọ́ ọmọwé tipa ní fi sọ yí òkúta tí síkè níwọ̀n ń sì máa ba bàbá rẹ̀ náà lọ́kàn jẹ́ láyé ìgbà náà.
Ẹ jọ jọ jọ, olóyè, kábíyèsí àwùjọ, ẹ ọ̀rọ̀ ó lé wọn scale kò lé wọn scale kọ́ nìkan tó wà lẹ́yìn. À ń sọ̀rọ̀ nípa ẹni tí ó tọ́ sí ìdílé tó kàn, ẹ̀tọ́ ènìyàn, a gbọ́dọ̀ fi dùn, a gbọ́dọ̀ fẹ̀tọ́ ẹ̀dùn òun ló tọ́ sí. Ṣó ti gbọ́?
Kò dẹ̀ yẹ ká fi dùn ún.
Ẹ kò tọ́ sí ẹ̀tọ́ èèyàn wó èdùnú ilé ìtọ́ wà nílẹ̀ yìí. Àá ntọ́ bá jọra la fi ń yéra wọn, èèpo ẹ̀pà lọ́jọ́ pósí ẹ̀ lírí o. Ayé náà la wà, ojú wa ló sì ṣe. Nígbà ìyàwó baálé ọ̀dúndún àti baálé ọ̀dún tí wọ́n sọra wọn di aláwàdà láàfin níjọ́ kábíyèsí pé wọ́n tí wọ́n sọra wọn da kéré tọkọ ń ṣe tọ̀tún tíyàwó ń ṣe tòsì, ṣé wíwẹ̀ lẹ́ tó ń wá ń bí ẹ lọ àpò yín kún.
Ẹ tiẹ̀ gbọ́, ẹ ṣe sùúrù. Àpẹẹrẹ gidi kan ní ṣé bẹ́ẹ̀ ọmọ ìbílẹ̀ gidi ni kábíyèsí, kì í sì fi bẹ́ẹ̀ sóde ìbílẹ̀, ṣùgbọ́n ẹnìkan kì í ta kò nítorí pé èdè ẹnu rẹ̀ jálé ó jáko. Àti ẹ̀mọ́ṣẹ́jọ́ kan tí ó bù ṣe dàgbà bù ṣe gèdè ọba òní sílé tàlejò òde láwọn àlejò láti ilẹ̀ òkèèrè ìmọ̀ tọmọ lọ́rùn kí wọ́n rẹ́ni wí fún wọn, kí wọ́n tí a bá jọ sọ, kí wọ́n lọ sojú wọn nípàdé àwọn àgbààgbà. Èèyàn bá mọ̀wé lóde òní ṣòro.
Kábíyèsí, Pẹ̀lú gbogbo bí a ṣe jù sọ́tún ta jù sí òsì, ọwọ́ yín ni ìyókù.
Ẹ jọ, contribution tèmi ní kábíyèsí. I'm still on my point. You see, one thing is this. Wọ́n ní nǹkan tó bá tọ́ sí wọn la fi ronú. Ẹ̀tọ́ èèyàn, nǹkan bàbá èèyàn tó tọ́ sí tí ìṣọ́màlè nídìílé èèyàn. Kábíyèsí, ẹ jọ̀ọ́, ẹ ká fún ẹ ká gbàgbé nípa ọ̀rọ̀ education bí sábà.
Ẹ ọdún mo rò pé yọ̀ọ́dùn ìyọ́dún.
Your Majesty, the ball is in your court.
Actually, both sides are good. Ẹ̀yin ní ká má fi ẹ̀tọ́ dùn.
Bẹ́ẹ̀ni, kábíyèsí.
Bàbá sọ̀rọ̀ nípa education.
Education is very important.
It's very important.
The future reference. I appreciate that. At this juncture, I think I need to be excused.
Kábíyèsí. Kábíyèsí. Kábíyèsí.
Yes.
Yes, sir. You sent for me, sir.
Are you sure?
Yes, sir.
You are Abel.
Yeah, Alawebe, sir.
Now, Alao, tell me, what has come over you? I mean, what's your problem? I just went through your continuous assessment now and discovered that you are getting weaker and weaker every day. Or is it that you are having girlfriends now?
Yes, no, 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 sir, no, sir.
Imagine yourself. Yes, no, sir. You are no more serious.
No, no, I mean to say no, sir, no, sir.
Because they call you handsome guy, handsome guy. Now you want to ruin your life with that. Your record last year, I knew what you had in English language. Now look at what you are doing. Now let me tell you.
Yes, sir.
Your exam is coming up now. Make sure you get at least A in English language.
Yes, sir.
Anything lower than A, I will not take it.
Thank you, sir.
Is that clear?
Yes, sir.
Please.
Yes, sir.
You are promising me.
Yes, sir. I promise, sir.
Come.
Student that have been doing well before now. What was?
Yes. Why? Do I send for you?
I sent for myself.
For yourself? Segi.
Sir.
I'm not supposed to be in your class.
In Yoruba.
Okay. I'm listening to you now. Why are you here?
What can I do for you? Will you stand up? Stand up! Sitting down in my office. Do you think it's your Baale's palace? What can I do for you?
In Yorùbá.
Eh?
Yorùbá.
In Yoruba. Segi.
Yes.
Sit down.
Thank you.
Now talk to me.
Mo rò pọ́n sọ wípé orúkọ yín Mr. Musa Fadiya ni.
Uh-huh.
Wọ́n sì ní ọmọ Ògbómọ̀ṣọ́ ní Ògbómọ̀ṣọ́ Ògbómọjúgun.
Any problem with that? Oh yeah, ń gbọ́.
Ṣé ẹ mọ̀ wípé gbogbo bí ẹ ṣe ń fi èdè ìbò kọ́ wa ń sùkúù yìí kì í ṣe pé kò tẹ́ ń lọ́rùn. Èmi kàn rò wípé kẹ́ ẹ mú gba àwọn èdè ìbò ńláńlá tẹ̀ ń sọ yìí láàyè kó wá jẹ́ kí èdè tiwantiwa kó wá di àtẹ̀mọ́rẹ̀ mọ́ yín lọ́wọ́. Bàbá ti wà ṣùkú lójoojúmọ́, èèbó èèbó sálámù ọ̀fọ̀. Àbí bó ṣe jẹ́ wípé ọjọ́ Ẹtì nìkan ni a máa ń sọ èdè Yorùbá òun kó dá báwọn tó.
Kí ló mean by it?
Jímọ̀ ní jẹ́ bẹ́ẹ̀ ọjọ́ Friday. Ṣé ẹ gbọ́ pé ní èdè Yorùbá wọ́n máa ń kọrin wípé àìkú ajé ìṣẹ́gun ọjọ́rú ọjọ́bọ̀ ẹtì àbámẹ́ta. Eléyìí náà tún ni ẹ máa gbọ́. Sunday àìkú, Monday ajé, Tuesday ìṣẹ́gun, Wednesday ọjọ́rú, Thursday ọjọ́bọ̀, Friday ẹtì, Saturday àbámẹ́ta.
Beautiful. Segi, This is lovely.
Sir. Thank you.
Wonderful.
Ẹ wò, ṣé ẹ rí, ẹ tó mọ̀ wò, ṣé ẹ mọ̀ pé bí ó ṣe jẹ́ ọjọ́ Jímọ̀ a máa ń sọ èdè Yorùbá. Èmi tún fẹ́ dá alábàá wípé kí ẹ jẹ́ ká máa kọ àwọn orin Yorùbá, àwọn orin bíi Mary lọ́mọ àgùntàn funfun kékeré kan, òǹkè igbe àlàáfíà, hurra fún Mary jìnjìnjìn, hurra fàgùntàn jìnjìnjìn.
Wait, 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 wait. Segi, wait. Ah! No, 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 no. Really, you impressed me today. For the first time, it makes sense. Ah! So, onírú idea àbí eléyìí tó bá ń ṣe yamayama nílé ìwé yìí, I will make sure I inform your Yoruba teacher and the music teacher kí wọ́n máa kọ́ yín lóòrèkóòrè more than ọjọ́ Ẹtì tó sọ yẹn. Ó lè wá jẹ́ kí n rántí ìgbà tí mo wà school báyìí náà, I think 1967, irú orin tó kọ láti inú làwọn kọ́ ń gbà yẹn.
Ṣé ẹ tún mọ ìyá lódò lọ́wọ́ mi tí ń tọ́jú mi ké.
Oh, Sẹ́yìn, lọ́ọ̀rẹ́ ìbò ti sọ, a máa take action. Ṣe ti gbọ́? Very good one.
Mary lọ́mọ àgùntàn funfun kékeré kan, òǹkè igbe àlàáfíà, hurra fún Mary, hurra fàgùntàn, hurra fólùkọ́ wa tí kọ́ wa lẹ́kọ̀ọ́. Ibikíbi tí Mary lọ làgùntàn tẹ̀lé, òǹkè igbe àlàáfíà. Ó yá o. Mary lọ́mọ àgùntàn funfun kékeré kan, òǹkè igbe àlàáfíà. Hurra fún Mary, hurra fàgùntàn, hurra fólùkọ́ wa tí kọ́ wa lẹ́kọ̀ọ́. Ibikíbi tí Mary lọ làgùntàn tẹ̀lé, òkè igbe àlàáfíà. Ó yá lẹ́ẹ̀kan sí o. Mary lọ́mọ àgùntàn funfun kékeré kan, òkè igbe àlàáfíà. Hurra fún Mary, hurra fàgùntàn, hurra fólùkọ́ tí kọ́ wa lẹ́kọ̀ọ́. Ibikíbi tí Mary lọ làgùntàn tẹ̀lé, òkè igbe àlàáfíà. Odò òwúrọ̀ kí a súré, kí áńgẹ́lì Olúwa ṣọ́ gbogbo wa. Láyọ̀ láyọ̀ láyọ̀lé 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 o, láyọ̀ láyọ̀ láyọ̀lé Olúwa ṣọ́ wa. Odò òwúrọ̀ kí a súré, kí áńgẹ́lì Olúwa ṣọ́ gbogbo wa. Láyọ̀ láyọ̀ láyọ̀lé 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 o, láyọ̀
Òun ló lélẹ̀ ìwé. Ṣẹ̀gilọ́lá o ló ń jẹ́
Ẹ kalẹ́ mà. Àbẹ́mi.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ni. Èmi àti yín nìkan náà la jọ wà bí, kò sẹ́nì kankan pẹ̀lú wa.
Ṣé ò sí nǹkan?
Kò sí nǹkan kan.
Kí lẹ fẹ́?
Ẹ má bínú sí mi. I'm very sorry for what has been happening in the past. Ẹ má bínú sí mi.
Ìbínú.
Mo enjoy gbogbo àwọn orin tẹ́ kọ́ wa lé nìyẹn o. Níbo lẹ ti gbọ́ gan-an? Àbẹ́yìn lẹ compose ẹ ni?
Ah, wo àwọn ìṣẹ̀ǹbáyé tá a mọ̀ ń kọ́ ní sùkúù mi láyé modern school.
Àwọn orin yẹn dáa gan ni o.
Wo orin kì í dá, orin mọ́ ń dùn ni. Bẹ́ẹ̀ ni.
Fúnmi, Can I see you?
Yes.
Fúnmi, I don't understand you. What are you trying to do with that bush thing?
Bush thing?
She's just a bush thing.
Selena, school apart. For her to come and join someone like us, she needs our love and support.
So, you're telling me now to stop fighting her, right?
Yes.
How about you?
Don't you enjoy her impact today?
You mean her melodious song?
Yes.
I do.
Selena, come on.
Ṣẹ̀gilọ́lá o.
Àwọn ọmọ sùkúù yìí mọ̀ dáràn lẹ́ni, kò sí léèwé, ẹ má tiẹ̀ wulẹ̀ láti lọ rárá. Ẹ ti kọ́ ọ̀rọ̀ rẹ̀ yẹn ọmọ sùkúù yìí. Bẹ́ẹ̀ mo sọ, ẹ wo nǹkan tí ń bá yín fà, ẹ padà gbọ́ mọ́lẹ̀ tẹ́ gbàjá ni. Èṣù láàlú o, èṣù láàlú ògiri òkè, Ọbàtálá ọba àṣà, ọba takuntakun lóde ìrànjẹ. Bẹ́ẹ̀ mo sọ, Ṣàngó Olúkòso àrà yín ọ̀nà.
Imagine, Ṣẹ́gi. No, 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 kí ló sọ pé ọ̀ṣẹ́ school? Ó fẹ́ tún school lé mi lórí ni. Ok, o kì í ṣe eré ni mo ṣoore fún baálé àbí? I mean, ẹ kíní kan, ẹ ògún o, lákàáyé Ọbàtálá, ó wá dàgbò school rú. Look at what you put on your head ní school premises. Kí mo ṣe fún ẹ?
Wọ́n jí gàrí mi ni.
Gàrí?
Bẹ́ẹ̀ ni, gàrí.
What? Gàrí ni wọ́n jí tó fi dàgbò school rú.
Sí ẹ̀rí gàrí tí wọ́n jí un? Gàrí èṣù láàlú ògiri òkò ni. Gàrí Ṣàngó Olúkòso àyànràn ọ̀nà. Gàrí Ògún lákàyè òsì mọ́lẹ̀. Ń bọ̀ ẹwà. Ẹwà àwọn èèyàn ń bọ̀ tí ó kún sùkúù yìí. Kí mo ṣe fún wọn sùkúù? Èṣù láàlú ògiri òkò yóò dà sí i. Ẹ sọ fún àwọn ọmọ sùkúù yìí kí wọ́n gbé gàrí mi lẹ̀ o. Kì í ṣe gàrí téèyàn lè jí gbé báwo o. Mẹ́wàá ó ṣẹlẹ̀ o.
Ṣáàtún àfẹ́ tààrà tíṣà náà.
Irú kẹsàn-án burúkú lẹ̀ ń bí mi. Gàrí tó ṣe pé bí n bá rí i, tíṣà kéré tí tó affect, yóò affect house master, yóò affect house mistress, kódà bọ́sà gangan, àwọn gan wọn ò gbẹ́yìn ní ọ̀rọ̀ tí ń bẹ́ ńlẹ̀. Gbogbo rẹ̀ ó dà títí tí gbogbo kan sí ọ̀gá rẹ̀ gan-an.
Ṣẹ́gi, kó bá affect mi.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, bí n bá rí gàrí o.
Tí àbárí gàrí. My friend, what are you waiting for? O ti fẹ́ kú.
Ah, sir.
Tó wà gẹ́gẹ́ gàrí. Ọdún yìí. Ṣẹ́gi.
Sir.
Gàrí òòṣà.
Gàrí òòṣà ni, kì í ṣe gàrí lásán.
Affect.
Àwọn ọmọ sùkúù yóò dá wọn jalè o.
Ọ̀gá, gàrí rẹ̀.
Good, good. Oya. Òun rè.
Mọ̀ ń bọ́ ẹ dúró náà. Àrè, irú gàrí rádaràda wo rè báyìí? Gàrí wo rè? Eléyìí èsè gàrí ẹ̀lùkù. Irú gàrí burúkú ẹ̀ ń ṣe la gbẹ̀mí ẹ̀. Bí mi ti gàrí jákujáku.
Èwo tún rè báyìí, Ṣẹ́gi?
Kí ló gàrí lójú rẹ? Ń gbọ́ agẹmọ gàrí rẹ rèé. Oògùn wọ̀ yìí náà wé. Ìwé gàrí orò, orò fẹ́ o.
Èwo tún ni gàrí orò?
Èdè wo ló tún sọ yìí?
Ṣé gàrí rẹ rèé? Gàrí orò fẹ́ wúre.
Gàrí orò lọ wá wá.
Gàrí Ìjẹ̀bú ni, a ó rí.
Ṣẹ́gi, ní sùúrù, please.
Yes, good.
Gàrí Ìjẹ̀bú.
Oya, Ṣẹ́gi, wọ́n ti gbé wá. Oya, oya, oya.
Wá ń wá ẹ̀sùn kan.
Ṣé gàrí Ìjẹ̀bú ni?
Gàrí Ìjẹ̀bú ni. Ọ̀gá, gàrí Ìjẹ̀bú lélẹ̀. Ṣé ẹ pé ìmọ̀ nǹkan tí mò ń ṣe ni?
Akórere.
Ó dá bá a ṣe wà báyìí. Ẹ̀kọ́ lè bẹ̀rẹ̀ pẹrẹwu nílé ìwé yìí báyìí. Gbogbo rẹ̀ ti yanjú. Kò sí wàhálà mọ́. Ọlọ́run ti bá a bẹ́ sùn wí. Èṣù onílé o. Ẹ ṣeun o. Ẹ ṣé o. Ẹ ṣeun sà. Ẹ ṣé o. Kọ́ lè lu aago kẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀ ní pẹrẹwu ni. Bẹ́ẹ̀ ẹ ṣé.
Gbogbo ìlú ẹ bá wa yọ̀ o. Perere, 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 ah, perere, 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 ah, perere, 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 ah, perere. Ẹ̀kọ́ ṣe kókó, ó ṣe pàtàkì. Ẹ rọra máa sọ olóyìnbó bọ́ọ̀lùgì o. Pátápátá là fọ́jú, kúbọ̀kúbọ̀ la dẹ́tẹ̀ o. Ojú àfọ̀fọ́ tán, ìyá ló fi ń jẹ nìyẹn. Perere, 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 ah, perere, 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 ah, perere. Ẹ̀kọ́ ṣe kókó. Perere, perere, ah, perere. In every disability, there is always ability there. Kákẹ́kọ̀ọ́ kó yanjú, ká má lè dẹni tó ṣe é mú yangàn. Education, òun máa máa ní best legacy. Pátápátá la máa fọ́jú, kúbọ̀kúbọ̀ la dẹ́tẹ̀ o. Ojú àfọ́fọ́ tán, ìyá ló fi ń jẹ